Ẹ kú dédé àsìkò yìí, àsìkò iṣẹ́ àtòrọ̀. Ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti rawọ́ sí ilé ẹjọ́ tó fìdí kalẹ̀ sí ìlú United States tó fi mọ́ ilé ẹ̀kọ́ gíga Chicago láti ṣe máa yọ̀ǹda gbogbo ìwé ẹ̀rí rẹ̀. Àwọn àgbáríjọ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC àti TUC ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì aláìlópin láìpẹ́. Ilé ẹjọ́ àgbà tó fìdí kalẹ̀ sí ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara ni wọ́n ti gba onídùúró oníṣẹ̀ṣe kan tí gbogbo èèyàn mọ̀ sí Ta lọ́lọ́run. Ilé ìwòsàn kan tó fìdí kalẹ̀ sí ìlú Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé òkú Mohbad ni wọ́n gbé wá sí ilé ìwòsàn náà tí àwọn fi ṣe ìtọ́jú rẹ̀ kó tó di pé àwọn ò rí tọ́jú dáadáa láti sọ fún wọn pé kí wọ́n yọ̀ǹda rẹ̀ lọ sí ilé ìwòsàn ti ìjọba. Ìròyìn ilẹ̀ òkèrè. Ààrẹ orílẹ̀-èdè France ló ti sọ ọ́ di mímọ̀ wípé àwọn ti fi ìwé pe gbogbo àwọn aṣojú wọn tó fi mọ́ àwọn ọmọ ológun tó wà lórílẹ̀-èdè Niger láti máa padà bọ̀ nílé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti balẹ̀ gùdẹ̀ sí orílẹ̀‐èdè Egypt láti fi orúkọ sílẹ̀ fún ìgbàlejò ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ lórúkọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò àwòrán lọ́kọ̀ òjọ̀kan tí a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́ Ajé àná rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ ilé ẹjọ́ United States Nancy McDonald láti pàṣẹ fún ilé ẹ̀kọ́ gíga Chicago State University láti ṣe ìdáàbòbò àwọn ìwé ẹ̀rí rẹ̀ gbogbo, àti pé ìwé ẹ̀rí ìkẹ́kọ̀ọ́ gboyè rẹ̀ nìkan ni kí wọ́n yọ̀ǹda fún àwọn ìgbìmọ̀ òfin igbákejì ààrẹ àná lórílẹ̀-èdè Nàìjíríà Àtíkù Abubakar. Ìwé ẹ̀bẹ̀ tó jẹyọ láti ọwọ́ agbẹjọ́rò ààrẹ Bọ́lá Ahmed Tinubu Christopher Kamika pé gbogbo àwọn ìgbésẹ̀ ìrìnàjò ètò ẹ̀kọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ lọ sí ilé ẹ̀kọ́ gíga Chicago University ti ṣe àfọ̀mọ́ rẹ̀. Ṣáájú ni Àtíkù ti gba àṣẹ láti ọ̀dọ̀ ilé ẹjọ́ àgbà tó jẹ́ ilé ẹjọ́ magistrate láti ẹnu adájọ́ wọn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Jeffrey Gilbert, láti pàṣẹ fún ilé ẹ̀kọ́ Chicago State University láti yọ̀ǹda gbogbo àkọsílẹ̀ ìwé ẹ̀rí ètò ẹ̀kọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu fún ìgbìmọ̀ òfin rẹ̀ pẹ̀lú ìgbédeke ọjọ́bọ̀ Thursday, èyí tí yóò wá sí òpin láìpẹ́ yìí. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC àti àwọn akẹgbẹ́ wọn TUC ló ti kéde ìgbésẹ̀ ìyanṣẹ́lódì aláìlópin bẹ̀rẹ̀ láti ọjọ́ 3 oṣù kẹwàá ọdún yìí. Bákan náà ló sọ ọ́ di mímọ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti lọ máa ra àwọn oúnjẹ sílé torí ìgbésẹ̀ ìyanṣẹ́lódì àwọn yóò ṣe ìpalára fún ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ NLC Joe Ajaero àti ààrẹ ẹgbẹ́ kejì TUC Festus Osifo ni wọ́n kéde ọ̀rọ̀ yìí lẹ́yìn ìpàdé wọn pẹ̀lú ìgbìmọ̀ amúṣẹ́ṣe NEC ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ Ìṣẹ́gun ní ìlú Àbújá. Tẹ ìgbésẹ̀ náà ló wáyé látàrí bí ìjọba àpapọ̀ ṣe kọ etí ikún sí gbogbo ìbéèrè àwọn àti ìbéèrè àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí wọ́n yọ owó ìrànwọ́ epo kúrò ṣáájú, àti pé ìjọba àpapọ̀ ti kùnà nípa ti ojúṣe wọn sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọjọ́ ìgbédeke ọlọ́jọ́ 21 tí wọ́n fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti wá sí òpin lọ́sẹ̀ tó kọjá.
Ilé ẹjọ́ àgbà tó fìdí kalẹ̀ sí ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara ló ti fi ọjọ́ Ajé àná gba onídùúró ògbóǹtarìgì oníṣẹ̀ṣe Abdulazeez Adégbọlá tí gbogbo ènìyàn mọ̀ sí Talọ́lọ́run, ẹni tí wọ́n fi ẹ̀sùn ìbanilórúkọjẹ́ àti dídá omi àlàáfíà ìlú kàn. Adájọ́ àgbà Sunday Adéníyì, ẹni tó jókòó ti ìdájọ́ náà, ló gba onídùúró Talọ́lọ́run pẹ̀lú iye owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 5 àti onídùúró méjì tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n lámìlaka láwùjọ láti sọ di mímọ̀ wípé àwọn ti ṣetán láti yọ̀ǹda rẹ̀ tí ó bá ti lè yọ̀ǹda àwọn onídùúró méjì yìí, nígbà tí àwọn onídùúró yìí yóò máa gbé àyíká ilé ẹjọ́ náà, àti pé àwọn méjèèjì náà gbọ́dọ̀ ní owó tó tó mílíọ̀nù 5 nínú àpò ìṣúra wọn ní ilé ìfowópamọ́ èyí tí wọ́n lò. Agbẹjọ́rò Talọ́lọ́run Adémọ́lá Bank ló ti kọminú nípa ti ìlànà ìgbésẹ̀ onídùúró náà, ṣùgbọ́n gbogbo ọ̀nà ni àwọn yóò gbà láti rí owó náà san nígbà tí wọ́n sún ọjọ́ ìdájọ́ náà sí ọjọ́ mìíràn, ọjọ́ tí ń ṣe ọjọ́ 23 oṣù kẹwàá ọdún yìí fún ìtẹ́tígbọ́ ẹjọ́ náà sí iwájú sí i. Ilé ìwòsàn Pires Medcare tí wọ́n fi ìdí kalẹ̀ sí ìlú Lẹ́kì, ìpínlẹ̀ Èkó ló ti sọ di mímọ̀ pé kì í ṣe ilé ìwòsàn àwọn ní olórin tàkásùfè Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo ènìyàn mọ̀ sí Mohbad kú sí, gẹ́gẹ́ bí ìròyìn tí wọ́n kàn gbé kiri lórí ẹ̀rọ ayélujára pé ilé ìwòsàn náà ni Mohbad dákẹ́ sí. Ìgbésẹ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ Ajé pé òkú Mohbad ni wọ́n gbé wá sí ilé ìwòsàn náà, àti pé aago 4:30 ìrọ̀lẹ́ ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 ni wọ́n gbé òkú Mohbad wọlé, tí àwọn ikọ̀ ètò ìlera ilé ìwòsàn náà sì gbìyànjú lórí rẹ̀ láti dóòlà ẹ̀mí rẹ̀, ṣùgbọ́n àwọn rí pé ó ti di olóògbé kí wọ́n tó gbé wá sí ilé ìwòsàn náà. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ síwájú pé àwọn ṣe ìtọ́jú Mohbad ní ilé, wọ́n ti ṣe ìtọ́jú Mohbad ní ilé rẹ̀ níbi tí ó ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí wọ́n tó gbé wá sí ilé ìwòsàn tí àwọn, àti pé arábìnrin kan tó jẹ́ olùtọ́jú aláìsàn nọ́ọ̀sì ló ti ń tọ́jú arákùnrin yìí tó jẹ́ olórin tàkásùfé ní ilé rẹ̀ kí wọ́n tó gbé wá sí ilé ìwòsàn àwọn. Àtẹ̀jáde náà fi kún pé lẹ́yìn ìgbìyànjú àwọn lórí Mohbad ni wọ́n gbé òkú rẹ̀ lọ sí ilé ìwòsàn tó jẹ́ ti ìjọba, nígbà tí wọ́n tẹnumọ́ ọ̀rọ̀ pé nọ́ọ̀sì tó ń ṣe ìtọ́jú rẹ̀ nílé, ẹni tí ó fún ní abẹ́rẹ́ lórí àìsàn tí ń ṣe, kì í ṣe òṣìṣẹ́ àwọn ní ilé ìwòsàn Pires Medcare Hospital. Bákan náà, lórí ọ̀rọ̀ ikú Mohbad, àgbáríjọ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà níbi ìpàdé wọn lónìí ni wọ́n ti dìde ìdákẹ́ ìdúró fún ẹni tí ó ti di olóògbé láti ṣe ìrántí rẹ̀ gẹ́gẹ́ bí olórin tàkásùfé ọ̀kan gbòógì lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti sọ di mímọ̀ wípé láìpẹ́ láì jìnnà àwọn yóò fi èsì àyẹ̀wò òkú autopsy tí wọ́n ṣe lórí òkú olórin náà, àwọn yóò fi léde láìpẹ́ kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lọ bu omi sùúrù mu. Ìròyìn ilẹ̀ òkèrè: ààrẹ orílẹ̀-èdè France Emmanuel Macron ló ti kéde pé àwọn ti fi ìwé pè gbogbo àwọn aṣojú orílẹ̀-èdè náà tí wọ́n wà ní orílẹ̀-èdè Niger. Ìgbésẹ̀ tó wáyé lẹ́yìn ìgbésẹ̀ àwọn ológun orílẹ̀-èdè France, ìgbésẹ̀ tí àwọn olórí ológun orílẹ̀-èdè Niger tẹ́wọ́ gbà gẹ́gẹ́ bí ìgbésẹ̀ ìdàgbàsókè fún ìṣèjọba orílẹ̀-èdè náà. Ààrẹ Macron ló kéde ọ̀rọ̀ yìí lẹ́yìn oṣù 2 tí wọ́n ti dìtẹ̀ gba ìjọba lórílẹ̀-èdè Niger. Ó ní pípẹ́ àwọn aṣojú náà wálé ló ní ìdí pàtàkì, àti pé ìbáṣepọ̀ láàrin àwọn ọmọ ológun ló ti wá sí òpin. Bákan náà ni gbogbo àwọn ọmọ ológun orílẹ̀-èdè France ni wọn yóò máa ṣẹ́rí padà lọ sí ilé, ìyẹn lórílẹ̀-èdè France, ní ìparí ọdún yìí. Àtẹ̀jáde láti ọ̀dọ̀ àwọn ọmọ ológun orílẹ̀-èdè Niger ló ti ṣe àfihàn pé inú àwọn dùn sí ìgbésẹ̀ náà, èyí tó lọ pẹ̀lú èròǹgbà gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Niger nípa ti ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba tó wà nílẹ̀.
Lákòótán, ìròyìn eré ìdárayá. Alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣòfin John Owan Enoh, ló ti balẹ̀ sí orílẹ̀‐èdè Egypt lọ́jọ́ Ìṣẹ́gun òní pẹ̀lú àwọn aṣojú àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, NFF, tí wọ́n jọ lọ sí orílẹ̀‐èdè Egypt láti lọ fi orúkọ sílẹ̀ fún gbígba àlejò ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ AFCON 2027. Ìgbésẹ̀ tí alákòóso Enoh fi sórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun ní pé àwọn ti wá sí ìlú Cairo lórílẹ̀‐èdè Egypt fún ìpàdé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, CAF, láti wá ṣojú fún orílẹ̀‐èdè Nàìjíríà, àti pé àwọn ti sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀‐èdè olómìnira Benin Republic láti fi orúkọ sílẹ̀ fún olùgbàlejò ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ ti ọdún 2027. Ṣáájú ọjọ́ ìpàdé náà ní àjọ tí ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, CAF, ti ṣe àbẹ̀wò sí gbogbo àwọn orílẹ̀-èdè tí wọ́n ti fi orúkọ sílẹ̀ láti gba àlejò ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ AFCON 2027 láti gbé wọn yẹ̀wò bóyá wọ́n yege láti gba àlejò ìdíje náà. Lára ohun àmúyẹ tí àjọ CAF béèrè fún ni láti ṣí àǹfààní ńlá kan sílẹ̀ níbi tí wọn yóò ti máa fi kùnlùkùn nípa ti ìlànà ìbéèrè àti ìdáhùn lórúkọ àwọn ẹni tí wọ́n fẹ́ gba àlejò ìdíje náà. Ọdún 1980 ní orílẹ̀-èdè Nàìjíríà ti gba àlejò ìdíje náà gbẹ̀yìn, níbi tí akọ́nimọ̀ọ́gbá Christian Chukwu ti léwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà láti gba ife ẹ̀yẹ náà lọ́dún 1980 ní iwájú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ìgbà náà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Shehu Shagari, àti iwájú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìdíje AFCON tí orílẹ̀-èdè Nàìjíríà fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Ghana láti gba àlejò rẹ̀ ló fi ìdí janlẹ̀ nígbà tí orílẹ̀-èdè Cameroon gbé ife ẹ̀yẹ náà lọ sí orílẹ̀-èdè wọn láti pápá ìṣeré kan tó wà ní ìlú Èkó. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí ilé ẹjọ́ tó fìdí kalẹ̀ sí United States láti ṣe máyọ̀ǹda gbogbo ìwé ẹ̀rí rẹ̀ fún àwọn ìgbìmọ̀ òfin ti ààrẹ igbákejì àná, ìyẹn Àtíkù Abubakar. Bákan náà, àgbáríjọ àwọn òṣìṣẹ́ NLC àti igbákejì wọn TUC ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa gùn lé ìyanṣẹ́lódì bẹ̀rẹ̀ láti ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2023 káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ẹjọ́ àgbà tó fìdí kalẹ̀ sí ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara, ni wọ́n ti gba onídùúró Ta lọ́lọ́run, ògbóǹtarìgì oníṣẹ̀ṣe, pẹ̀lú àwọn ìlànà tó gbọ́dọ̀ tẹ̀lé láti yọ̀ǹda rẹ̀ pátápátá. Ilé ìwòsàn Pires Mecare tó fìdí kalẹ̀ sí agbègbè ìlú Lẹ́kì ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé òkú Mohbad ni wọ́n gbé wá sí ilé ìwòsàn àwọn kí wọ́n tó yọ̀ǹda rẹ̀ lọ sí ilé ìwòsàn ti ìjọba àpapọ̀. Lẹ́ka ti ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè France Emmanuel Macron ló ti sọ di mímọ̀ wípé àwọn ti fi ìwé pe gbogbo àwọn aṣojú wọn tó fi mọ́ àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Niger láti máa padà bọ̀ sílé. Lẹ́ka ti ìròyìn eré ìdárayá, alákòóso fún ọ̀rọ̀ ètò ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà John Enoh ló ti balẹ̀ gùdẹ̀ sí orílẹ̀‐èdè Egypt láti fi orúkọ sílẹ̀ láti gba àlejò ìdíje ilẹ̀ adúláwọ̀ AFCON 2027. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò lọ́lọ́kan ọ̀jọ̀kan tí a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá. Ire o, ire kàbìtì.